Struck it like a maestro. What a delicious goal.
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Kógókógó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lẹ̀ tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu o. Kékeré báyìí láta máa ń kéré, wọn ní kò ṣe fi bọ́jọ́. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọn ní kò ṣe mímí fàdìyẹ. Ẹ̀gbọ́n níbo ló ń pè bí ìkànnì Adìyẹmúyẹ TV and Radio, the voice of the voiceless. Níbo lọ́wọ́? Number 9 Ṣọlá Crest Street, South Central Mall, lẹ́yìn làárọ̀, lábẹ́ọ́láwẹ̀, lábẹ́òkúta láti ń dábí ẹdun eléyìí tí a ti ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ 12 nínú oṣù kẹjọ náà ọdún 2023. Gbogbo orí ayọ̀ lẹ́nìí, àánú tèmi àwọn bẹ́ẹ̀ yẹn wá gbé nígbà tó jẹ́ pọ́nlọ́wọ́n ọba nìyẹn tí kì í ṣèyàn. Tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ bí ẹni yọ jìgá. Àná ti lọ báyìí, àwa àtìnílẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú ọ̀la abẹ́lẹ́ máa nínú àdé kóṣó wa kóṣó wájú ọ̀la lọ. Tẹ́rù bá dúpẹ́ oore àápadà rẹ́mi náà gbà nígboro ayé ni. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàárọ̀ tòní. Ọlọ́run bá bẹ́ẹ̀ o, jẹ́ ká rí ọ̀tún oore ká rí gbà nígboro àgbà ńlá ayé. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ òjò báyìí ló ti rọ̀ tílẹ̀ ti fàmọ́. Àwọn tó tó wà nílé ayé àti àwọn tí wọn ò tó wọn àti filẹ̀ ayé sílẹ̀ wíwà láyé tiwọn láàárọ̀ tòní. Àánú la rí gbà lọ́wọ́ Ọlọ́run ọba. Tẹ́rù bá dúpẹ́ oore àárẹ̀ mìíràn gbà ní abẹ́ Ọlọ́run bá jẹ́ kárí mi gbà. Àwọn ní bá ń jẹ́ gbogbo Chelsea òun lọ́wọ́ bọ́ tì mí fún láàárọ̀ tòní. Àjọ máa gbéra wa débẹ̀, ìyẹn ló ní bọ́mbà tó bàbá láàárọ̀ tòní ni o. Ṣẹ̀wárí wálé kádàrá ògán bẹ́síkì, ó dúró síbẹ̀, ó dúró lakọ. Riscott Fúnmiláyọ̀ ìyá kìdí nìyẹn, first lady, òun gan dúró síbẹ̀, ó dúró làgbàdì nígbà gbogbo Chelsea kò ní bàjẹ́. Ṣẹ̀wárí àánú olúwapọ̀ coach díjà, òun gan dúró kàtàkìgbà, ó dúró síbẹ̀, ó dúró lakọ. Ó ní SMD Sport mò ń bẹ lẹ́yìn yẹn máa ní sòó. Ó yá tó tẹ̀ sọ wájú, ó yá tó gbéra wa débẹ̀, gbé wa débẹ̀ lóní bọ́mbà tó bọ́mbà. Àjọṣàjọ wa náà ní kò ní bàjẹ́. Ìwárí láàárọ̀ yìí yóò máa dùn gbọ́ngàn, máa tó kọ́ sí ni. A máa gbéra wa débẹ̀ lóní bọ́mbà tó bọ́mbà. Orúkọ wọn báyìí níjànú ọmọ tó wọlé mọ̀ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Ẹ jẹ́ máa tẹ̀síwájú inú ìròyìn eré ìdárayá, ìyẹn lédè Yorùbá ni ó láàárọ̀ tòní. Ẹ jẹ́ nǹkan kan mú láti ọ̀dọ̀ Victor Osimhen. Ọ̀dọ̀ Victor Osimhen láti máa kọ́ ọmọ láàárọ̀ tòní, nítorí pé ṣé mọ̀ pé níbi ọjọ́ Monday mo gbé sí lára, mo gbé yín débẹ̀ pé Victor Osimhen ó máa ní ìfarapa o nígbà tí ìkọ́kọ́ lọ Napoli tí wọ́n ń ṣe ìgbáradì lọ́wọ́, pé ń ṣe ni Victor Osimhen ń ṣe ní ń ké nígbà tí agbọ́wọ́ ẹ̀yìn tí gọ́gọ́ lọ Napoli eléyìí tí wọ́n ṣẹ̀ gbé wọlé, ìyẹn Nathan nìyẹn tó ṣe kí ni òun ló gbá Victor Osimhen. Àmọ́ láti ìgbà ya àti ìròyìn kan kó bóde, àmọ́ lánàá ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú ó mọ̀ tẹ̀ wá lọ́wọ́ ará lórílẹ̀ Ìtàló lọ́wọ́ ikọ̀ Napoli on SMD Sport. Ya gbé sí ẹ̀ wá, ya gbé sí létí ká já ẹ sí bẹ́tẹ̀bẹ́tà, ó yẹ jẹ́ kó yé wọn ìpè Victor Osimhen ó ti padà dé yá ti lé ìfarapa ó. Ó dà lánàá Victor Osimhen mi gò mẹ́ ẹyọ kan sáwọn, omi gò kan sáwọn, ìyẹn fún ikọ̀ Napoli, nígbà tí ikọ̀ Napoli tí wọ́n na ikọ̀ Apollon Limassol, Apollon Limassol orílẹ̀-èdè Cyprus ní inú fẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, àmì 2-0 òun ní ikọ̀ Napoli lọ́ fi na ikọ̀ Apollon Limassol 2-0. Ibẹ̀ ní Victor Osimhen ló ti mí gó sáwọn fún ikọ̀ Napoli láyà tàná yẹn. Ó tún wọ́n túmọ̀ sí pé nígbà tí ikọ̀ Napoli tí wọ́n máa ń ṣe kíni, tí wọ́n Máa dáàbò bo ibi ẹ̀yẹ ilẹ̀ Ìtàló, ìyẹn Italian Serie A, tó bá ń kojú ikọ̀ Frosinone, èyí tó yẹ pé àwọn èlò máa padà láǹfààní láti máa lọ ìyẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ Sátidé. Ó jẹ́ kí Victor Osimhen kó láǹfààní láti máa kópa níbẹ̀. Láti bẹ̀ pàápàá, ó di ọ̀dọ̀ Flying Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà, ó di ọ̀dọ̀ Flying Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ ikọ̀ Flying Eagles, ṣe mọ̀ pé agbánigbò kan wà nínú ikọ̀ Flying Eagles, àwọn tó yẹ pé wọ́n kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàwọn ọmọ 20 ọdún, Samson Lawal. Samson Lawal ó ti gbéra pa o láti inú ikọ̀ Katsina United. Ó mà ti gbéra pa, ó ti lọ sórílẹ̀ Scotland lákòókò tá a wà yìí. Orílẹ̀ Scotland òun ní agbánigbò yìí Samson Lawal ló ti máa láǹfààní láti máa tẹ̀síwájú inú iṣẹ́ ìrójú ẹ̀. Ikọ̀ Livingston ní máa láǹfààní láti máa kópa fún ìyẹn ní sáà tó ń bọ̀ inú yẹ Scottish Premiership ló máa láǹfààní láti máa kópa níbẹ̀ o. Ṣé mọ̀ pé Samson Lawal yìí ó kópa nínú ìdíje fi àgbáyé ìyẹn tàwọn ọmọ 20 ọdún fórílẹ̀-èdè Nàìjíríà ni. Ó sì láǹfààní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn tí ikọ̀ Flying Eagles eléyìí tí wọ́n gbá, òun ní Samson Lawal òun ló kópa nínú ẹ̀ ìyẹn kún ìfọwọ́gbọ́ Flying Eagles. Kódà ó kópa nígbà ní quarter final nígbà tá a kojú South Korea, ó kópa ńbẹ̀ o. Ṣe láàkó tá a wà yìí, ọmọ ọdún 19, 19 years of age yẹn, òun àti àwọn akẹgbẹ́ wọ́n máa tẹ̀síwájú, wọ́n máa tẹkọ̀ létí ni o lọ sí Ibro láti lọ ṣe kíni, wọ́n máa lọ máa kojú ikọ̀ Fair Play. Wọ́n máa gbá bọ́ọ̀lù inú ìdíje Fair Play Cup tie tó jẹ́ pé àwọn àti ikọ̀ Ayọ̀ United wọ́n máa kojú ara wọn ni. Àmọ́ àti máa rí gbọ́ pé Samson Lawal yóò kópa ńbẹ̀. Àmọ́ Samson Lawal ó tún tẹkọ̀ létí láti orílẹ̀ Nàìjíríà inú ikọ̀ Katsina United. Ó ti ṣe kíni, ó tọ́ bọ̀ wí àdéhùn ìyẹn pẹ̀lú ikọ̀ gbọ́bọ̀lù Livingston, àdéhùn ọdún 3 òun ní Samson Lawal ló sọ̀rọ̀ bọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ Livingston lórílẹ̀ Scotland. Láti bẹ̀ pàápàá, ọ̀dọ̀ Táíwò Awóníyì, ọ̀dọ̀ Táíwò Awóníyì mo láǹfààní láti máa balẹ̀ sí. Ẹ mọ̀ pé ikọ̀ bọ́ọ̀lù Arsenal lẹ́ni òde ní dédé aago 12:30 òun ní ikọ̀ Arsenal wọ́n máa kojú gbábọ́ọ̀lù Nottingham Forest. Ṣẹ̀wárí ìròyìn tí ń bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ láwọn máa láǹfààní láti máa gbé yín níbẹ̀ o. Wọ́n ní sẹ́rí Táíwò Awóníyì kò ní láǹfààní láti kojú ikọ̀ bọ́ọ̀lù Arsenal lẹ́ni òde ní ni o. Ẹ mọ̀ pé ní sáà tó lọ, èyí ikọ̀ Nottingham Forest wọ́n na ikọ̀ bọ́ọ̀lù Arsenal ní second leg yẹn ni. Wọ́n ní sẹ́rí Táíwò Awóníyì kò ní kópa lẹ́nìí látàrí ìfarapa èyí tó Táíwò Awóníyì tó ń dà láàmú. Wọ́n ní Táíwò Awóníyì, wọ́n ní kò tí ì padà wá láti ilé ìfarapa o. Ó wá ṣeéṣe pé lẹ́ni òde ní kí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Nottingham Forest kọ́ máa ṣàfẹ́rí ìyẹn Táíwò Awóníyì. Táíwò Awóníyì wọ́n ní kò ní kópa ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Nottingham Forest ìyẹn lẹ́ni òde ní látàrí ankle injury eléyìí tó ń da Táíwò Awóníyì, eléyìí tó ń da láàmú inú ikọ̀ Nottingham Forest lẹ́ni. Ẹ máa retí Táíwò Awóníyì o pé yóò kópa nígbà tí ikọ̀ Nottingham Forest tí wọ́n máa ń kojú ikọ̀ Arsenal inú ìdíje English Premier League tó yẹ pé lánàá ó ti gbìnà yá. Kódà Erling Braut Haaland Alani pamọ́lẹ́kùn ibi tó fi sísítà tó lọ ló ti gbé ní sáà tá a wà yìí, ó sì láǹfààní láti máa mẹgbó méjì ilé ìsáwọn. Ẹ máa rí Táíwò Awóníyì o ìyẹn lé ní òde ní nígbà tí ikọ̀ Arsenal tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest nínú ìdíje English Premier League. Kẹwàá lẹ́sẹ̀ kòkó tiwantiwa, ẹ wà pé láti ayé àjẹta mo ti ń gbé yín débẹ̀ pé ìdíje kan wà, Optimum Energy Gold Cup pre-season tournament nígboro àgbáńlá ayé ni. Lánàá mo bá yín débẹ̀ wípé ikọ̀ Ìjẹ̀bú United àti ikọ̀ Sunshine Star wọ́n máa kojú ara wọn gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀, wọ́n máa kojú ara wọn. Ikọ̀ Ìjẹ̀bú United ó na ikọ̀ Sunshine Star pẹ̀lú àmì ayò 4-2. Òun ní ikọ̀ Ìjẹ̀bú United, Ìjẹ̀bú rẹwà o, Ìjẹ̀bú rẹwà, wọ́n na ikọ̀ Sunshine Star pẹ̀lú àmì ayò 4-2 ní. Tẹwárí Bambos Gaye ló mẹ́kọ̀ sáwọn ìrẹ́lá kọ́kọ́. Tẹwárí nígbà tó di 37 to 70 minutes, òun ni Ifeanyi Ihebuere ó mẹ́gò sáwọn ìyẹn fún ikọ̀ Ìjẹ̀bú United náà, hat-trick níbi àgbáńlá yé lómi ìyẹn fún ikọ̀ Ìjẹ̀bú United. Ọpẹ́ Olúwa Olúfẹ́mi ó mẹ́gò fún ikọ̀ Sunshine Star, nígbà tí Moses Ọmọdúneke òun náà mẹ́gò sáwọn fún ikọ̀ Sunshine Star. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, Ìjẹ̀bú fi ìyà jẹ ikọ̀ Sunshine Star ìyẹn láyà tànà. Ṣẹ̀wárí láàárọ̀ tòní bá dédé aago 9, dédé aago 9, ikọ̀ Àmọ́lá FC yóò máa kojú ikọ̀ Beyond the Limit Jamode FC, wọ́n máa kojú ara wọn ní dédé aago 9 ní pápáṣe Remo Star Stadium nílùú Kẹ́nẹ́, wọ́n máa ti kojú ara wọn. Ṣẹ̀wárí ó bá ti dédé aago 9 náà, ikọ̀ agbábọ́ọ̀lù Trace Safe FC, Trace Safe FC ló máa kojú kọ Niger Tornadoes dédé aago 9 ní pápá ìṣeré FC Ebiede Stadium ní Ṣàgámù ló máa kojú ara wọn. Ṣẹ̀wárí aago 3 ọ̀sán, ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù FC Ebiede fúnra rẹ̀ àti ikọ̀ Sunshine, ikọ̀ Shooting Stars ìlú Ìbàdàn wọ́n máa kojú ara wọn dédé aago 3 ní pápá ìṣeré FC Ebiede Stadium ní Ṣàgámù náà máa kojú ara wọn ni o. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, ìyẹn lẹ́nìí inú díje Optimal Gold Cup Pre-Season Tournament lẹ́nìí. Bó ṣe máa jẹ́ nìyẹn, wọ́n ṣe máa gbọ́dọ̀ wa débẹ̀ ìyẹn lẹ́ni òde ní nìyẹn. Láti bẹ̀ pàápàá ó má dòkè kún ni ó, àmọ́ kí tó balẹ̀ sókè òkun, ẹjẹ́ ń dẹ́ka polówó ọjà kí lọ polówó nǹkan tó ń tà náà. Àbá ti wá dé, àbá gbọ́dọ̀ wa débẹ̀ lórí bọ́mbà to bọ́mbà. Ẹ̀yin olólùfẹ́ Chelsea, ìlódé ẹ fẹ́ jagbà mọ́ ikọ̀ Liverpool lọ́wọ́ ni. Wọ́n ní kódà Moses Caicedo fúnra rẹ̀ ti bóhùn bọ́, ó bóhùn bọ́ lánàá. Àpá lánàá agbẹ́rẹ́ wa débẹ̀ wípé ikọ̀ lọ Liverpool wọ́n ti fẹ́ san, wọ́n ti san, wọ́n ti ṣetán láti san owó ìyẹn tí ikọ̀ Brighton fẹ́ gbà lórí Moses Caicedo. Àmọ́ lánàá ọ̀rọ̀ máa yí padà o, ọ̀rọ̀ padà yí padà. Ikọ̀ Chelsea náà kú lórí deal ọmọ kan láyà tànà. Kódà lánàá lé alẹ́ àná, ikọ̀ Chelsea fẹ́ sanwó ọmọ kan. Ọmọ wo ni àti ọmọ wo ni? Ẹ máa ti kó bẹ́ẹ̀ máa gbé níbẹ̀ lórí bọ́pà tó bọ́pà láàárọ̀ tòní. Ẹ má kó lórí Facebook yẹn o, mò ń wò yín dáadáa. Agbọ́ ọlọ́mọba àbùdé tó lókun àbùdé tó lọ́sà ìyá dẹ́ka polówó kálá polówó tàǹtà àwọn àti wá dé, àmọ́ gbẹ́rọ wa débẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yẹ kábọ̀ padà látẹ̀ka polówó ọjà ìjà sí lọ polówó nǹkan tọ́ra ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ó yẹ iná gbé polówó wá sí ìkànnì Àlìyámọ́yé TV and Radio náà, káfí tiwa káfí pé tí iná rúgẹ́ náà. Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ìkànnì tó jẹ́ pé ó ń tẹ̀síwájú, àwọn tó kù ìṣe náà ń bẹ lẹ́yìn ẹ̀ ní gbogbo online, ní gbogbo àgbáńlá yé ni. Ẹ má ìwọ́rì tuntun bọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run Ọba ní gbogbo àgbáńlá yé lórí Facebook yẹn náà.
Lórí Facebook, gbogbo ẹni tẹ́ ń tẹ́tí sí wa ẹ̀ní kọ́ni Aliyamoye TV and Radio tẹ́ẹ̀lì ṣe kẹ́ má láǹfààní láti máa gbóhùn wa. Lágbọ́rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run máa bọ̀kú fún yín. Ṣẹ̀wárí lórí Facebook yẹn, kò lè ṣe kó tẹ̀ máa wò láàárọ̀ kùtùkùtù. Tí n bá ti wà lọ́nláìn bá yóò máa dààmú mi ni pé SMD Sport ẹ̀ tí wà lọ́nláìn ni afẹ́ gbọ́ yín ni afẹ́ kẹgbẹ́ra dùràbàyè. Ṣẹ̀wárí lórí Facebook, Adégbọlá Mọ́rẹ́nìkejì sr, gbogbo Manchester City, Man City up City lánàá, ẹ ṣe dáadáa, ẹ jẹ́wọ́ ẹni tí iṣẹ́ rẹ̀ náà. Ó ní good morning, ó ní up City, àwa ti City nìyẹn, kò ní bàjẹ́. Etihad, Agboola Mọ́rẹ́nìkejì, Adégbọlá Mọ́rẹ́nìkejì, coach Etihad, olùkọ́ni fún ikọ̀ Mat FC nìyẹn nípínlẹ̀ Ògùn tiwantiwa. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti ibẹ̀ pàápàá, ó dókòdè Saudi Arabia. Saudi Arabia, àsàlámù alaykum fún yín o. Ẹ sílẹ̀kùn fún mi kẹjẹ wọlé náà torí mo sálámọ̀. Ó dínú gẹ́gẹ́ lọ Al-Ahli, ikọ̀ Al-Ahli lórílẹ̀ Saudi Arabia láyà tànà. Robert Fẹ̀mí o, Fẹ̀mí o, ó ṣe dáadáa fún gẹ́gẹ́ lọ Al-Ahli ìyẹn láyà tànà. Ó dà hat-trick ìgboro àgbà ńlá yé lómi, ìyẹn góò mẹ́ta ìyẹn fún ikọ̀ Al-Ahli lẹ́yìn tí ikọ̀ Al-Ahli eléyìí tọ́nà ikọ̀ Anasa, ikọ̀ Al-Aziz tọ́nà wọn ìyẹn lánàá, ìyẹn inú ìdíje Saudi Pro League ni o. Ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn tí Roberto Firmino tó máa gba ìyẹn fún ikọ̀ Al-Ahli nìyẹn. Góò mẹ́ta ṣàkóṣàkó ní Roberto Firmino ló mèsì àwọn lánàá ìyẹn fún ikọ̀ Al-Ahli. Kẹwàá àwọn akẹgbẹ́ tí wọ́n jọ kọ́ wọ́n rìn lọ ìyẹn lórí ilẹ̀ Saudi Arabia, Riyad Mahrez, Edouard Mendy, Alex Saint Maximin, gbogbo wọn báyìí tí wọ́n jọ lọ́wọ́, wọ́n jọ ṣe, wọ́n jọ make debut tí wọ́n láyà tàná ni o, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Al-Ahli. Roberto Firmino, kódà òun ni balógun lákòókò táwa yìí ìyẹn fún ikọ̀ Al-Ahli lórí Saudi Arabia. Láti bẹ̀ pápápá, ó máa dín ní kákọ́ lọ Bayern Munich, ó dín ní ikọ̀ bọ́ọ̀lù Inter Miami òjé Inter Miami. Lionel Andres Messi, Lionel Andres Messi, ó tún ṣe dáadáa ìyẹn lórí mọ́júmọ́ ìní ni o, nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Inter Miami tọ́nà ikọ̀ Charlotte FC tí wọ́n nà wọ́n, wọ́n nà wọ́n gidi gan ni o ní àmì ayò. Ó ti ẹ̀ ń pa mí rẹ́rìn. Messi ó ti wá sọ MLS, ó sọ wọ́n àgbẹ̀kẹ́ Farmers League dé gbòòrò ayé àṣà, ó sọ wọ́n di bóyá ibi tó ti máa ń pọn omi, ó kàn mú wọn bí omi ni. Nítorí pé Lionel Messi ó tún mi góò sábà fún ikọ̀ gbọ́dọ̀ Inter Miami láyà tànà lẹ́yìn tí ikọ̀ Inter Miami ọmọ ikọ̀ Charlotte FC ẹ̀wá góò tí Lionel Messi tí ó mi sáwọn yẹn, ó ti wá túmọ̀ sí pé góò kẹjọ tí Lionel Messi máa mi sáwọn nìyẹn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún dondo, ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún, ọmọ mi góò mi ò sáwọn. Ẹ̀ wá ní kì í ṣe góò tí mo lọ mú góò ti tiẹ̀ wá. Góò ti tèmi tèmi mọ̀ ní gbòòrò ayé o, Lionel Messi àti Cristiano Ronaldo ni mo mọ̀. Góò ti tèmi méjèèjì tí mo mọ̀ ní gbòòrò ayé ni. Tó bá débẹ̀, wọ́n lọ mú góò ti tiẹ̀ wá ní gbòòrò ayé náà. Messi ó ṣe dáadáa fún ìrẹ́wọ̀ lọ Inter Miami, ẹ pé David Beckham ó wà lára àwọn tó ní. Ṣé wàá rí ikọ̀ Inter Miami yẹn, lẹ́yìn tí wọ́n na ikọ̀ Charlotte FC tí wọ́n nà wọ́n tán, wọ́n máa lọ máa kojú ikọ̀ lọ Philadelphia Union yẹn ní ìpele semi-final ní ìpele tó kọ́ kúṣà àṣekágbá semi-final. Wọ́n máa kojú ara wọn ní ọjọ́ Tuesday ni ó, wọ́n máa kojú ara wọn ní ọjọ́ 25 nínú oṣù tá a wà yìí. Wọ́n máa láǹfààní láti máa kojú ara wọn. August 15 wọ́n máa kojú ara wọn, ìyẹn ikọ̀ lọ Inter Miami àti ikọ̀ Philadelphia Union, wọ́n máa kojú ara wọn nínú the League Cup wọn níbo àgbáńlá yé nìyẹn. Láti bẹ̀ pàápàá, ó máa dé ní ikọ̀ Bayern Munich lánàá. Harry Kane pẹ̀lú gbogbo rògbòdìyàn tí ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù, alága ìyẹn ikọ̀ Tottenham Hotspur lẹ́yìn tó bá Harry Kane tó bá wò lánàá, tó pé láyà tàná déédéé aago 10, aago 7:30 ló yẹ kí Harry Kane kó ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó sì balẹ̀ sórílẹ̀-èdè Germany nílùú Munich ní déédéé aago 10:30. Àmọ́ lánàá, ìṣe ni bàbá tó jẹ́ pé alága fún ikọ̀ Tottenham Hotspur ìṣe ní da Harry Kane dúró pé ìwọ bá sì lọ o, má tí lọ o, àti afẹ́ negotiate owó tá a fẹ́ gbà lọ́wọ́ ikọ̀ Bayern Munich. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, wọ́n pàpà fẹ́nu kókó sọ̀ ọdún láyà tàná nígbà tí Harry Kane ó balẹ̀ nílùú lórílẹ̀ Germany nílùú Munich, ó sì láǹfààní, ó ṣe ètò àyẹ̀wò lera medical, ó ti complete gbogbo medical lákòókò táwa yìí o. Lẹ́ni òde yìí, ó ṣe kí wọ́n kéde Harry Kane gẹ́gẹ́ bí atamátàsé tuntun ìyẹn fún ikọ̀ lọ Bayern Munich. Kódà àrí fọ́nrán àkálẹ̀ láyà tàná, ìyẹn fídíò tí àwọn olólùfẹ́ ikọ̀ Bayern Munich inú wọn ń dùn yàgì ní òjò pé àti ní atamátàsé, nígbà tó yẹ pé aṣọ ìgbàbọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kẹsàn-án òun ni gbogbo wọn wọ̀ káàkiri àgbà ńlá yé, Harry Kane ni wọ́n kọ síbẹ̀. Ó ti wá ń túmọ̀ sí pé atamátàsé tuntun ó ti wọlé lákòókò táwa yìí ìyẹn fún ikọ̀ lọ Bayern Munich. Ẹ ẹ́ pé Mandzukic náà, Mandzukic tó yẹ pé bọ́ọ̀lù Croatia náà, àtẹ̀mọ́tàsí lòun náà, Claudio Pizarro, Robert Lewandowski, wọ́n ti ń fi àrẹ, wọ́n ti fi ń wé wọn pé inú wa ti ń dùn àti rí ẹni tí máa gbọ̀ wá kalẹ̀ níbi àgbà ńlá yé, nítorí pé ní àtàmátàsí láti bẹ̀ pàápàá ó dorílẹ̀-èdè Spain inú kọ́kọ́ lọ Barcelona. Inú kọ́kọ́ lọ Barcelona mo láǹfà láti máa wà. Wọ́n ní sẹ́rí ikọ̀ Barcelona, olùkọ́ni Xavi Hernandez, ó ní yẹ wò ó, a máa fi ṣe ìpíntẹnumọ́gi ogun ni lórí ọ̀rọ̀ ta ni Joao Cancelo, agbọ́wọ́ ẹ̀yìn ìyẹn fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Manchester City. Ó ní ìpíntẹnumọ́gi ogun lọ́wọ́ máa fi ṣe, nítorí pé láyàkó tó wà yé ọmọ òní agbọ́wọ́ ẹ̀yìn tó yẹ pé lọ́wọ́ ọ̀tún ni, ìyẹn right full back. Ṣẹ̀wárí olùkọ́ni Xavi Hernandez, ó ní ẹ wò ó, ẹ gbàgbé ẹ̀, ṣe rí Joao Cancelo yẹn, àwọn máa gbé ni, ó sì dá wọn lójú. Kùtìdíjà ó ní wọ́n SMD Sport ìyẹn lórí Facebook yẹn sódì mú Adébáyọ̀, gbogbo Chelsea, gbogbo Chelsea, ó ní watching you live from United Abiola Way Emirates, UAE. Ẹ dey play ẹ̀yin Chelsea, wàhálà yìí ti ẹ̀pọ̀ níbo àgbà ńlá yé mo yẹ dáadáa ni. Tó dì mú Adébáyọ̀, ó ní nice one SMD, ó ní ẹgbà sáwọn ní rabaji gan fẹ́ ìyá àjẹgbéra wa débẹ̀ náà ló ní bumper to bumper, up Chelsea, up Arsenal, up Man City. Adégbọlá Mọ̀rẹ́nìkejì Man City, Kùdíjà Arsenal, nígbà tó dì mú Adébáyọ̀ Báyọ̀ Federal òun jẹ́ ikọ̀ Chelsea. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Olùkọ́ni fún ikọ̀ lọ Barcelona, oníṣẹ́ Joao Cancelo, àwọn máa fi ṣe ìgbésẹ̀ ogun ni o, nítorí lánàá nígbà tí ikọ̀ Man City tí wọ́n ń kojú ikọ̀ lọ Burnley inú ìdíje English Premier League, olùkọ́ni fún ikọ̀ lọ Man City Pep Guardiola, kò sí Joao Cancelo, kò sí nínú squad wọn láyọ̀ tànà. Ṣẹwárí olùkọ́ni Xavi Hernandez, ó ní ẹ̀wò, a máa kó Joao Cancelo, a máa gbé kódà ìwé àdéhùn ọdún 4 wọ́n ti wà kalẹ̀ fún wọn gbé síwájú Joao Cancelo. Bó bá ṣe máa wà sí, a máa gbé wọn lébẹ̀ lórí bumper to bumper láti bẹ̀ pàápàá. Ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì ní gbogbo àgbáńlá yé. Ilẹ̀ Gẹ̀ẹ́sì èyí ẹ̀ka lọ Leeds United lánàá, wàhálà fa kájà ó máa ṣẹlẹ̀ láàrin ikọ̀ Leeds United àti ọmọdé léńjẹléńjẹ inú ikọ̀ yìí tó jẹ́ pé agbọ́wọ́ ẹ̀gbẹ́ni tó pé ní sáà tó lọ ó ṣe dáadáa fún ikọ̀ Leeds United, ìyẹn Willie Norton. Willie Norton lánàá, Willie Norton sọ fún ikọ̀ Leeds United pé ẹ wò ó, mi ò ní tẹ̀lé yín. Ṣé ẹ mọ̀ pé ikọ̀ Leeds United wọ́n ti padà sínú tó gbé padà sẹ́yìn relegation inú ìdíje líìgì ọ̀wọ́ kejì ilẹ̀ Gẹ̀ẹ́sì máa ti láǹfààní àti máa kópa. Ṣèwárí lẹ́ni òde ní ikọ̀ Leeds United wọ́n máa kojú ikọ̀ Birmingham City ìyẹn lẹ́ni inú ìdíje Championship ni o. Ṣèwárí Willie Gnonto ó ti sọ, ó ní ikọ̀ Leeds United, ẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀, mi ò ní tẹ̀lé yín lọ, nítorí pé ó lóun fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Everton ni. Ikọ̀ Everton wọ́n ti gbà ìyẹn pẹ̀lú Willie Norton láti ṣe kíni on personal terms nígboro àgbáńlá yé nìyẹn. Wọ́n ní àmọ́ ikọ̀ Leeds United, wọ́n ní not for sale, wọ́n ní kò sí níta, beware, military zone ẹ má débẹ̀. Willie Norton wọ́n náwó ta, àmọ́ ọmọ Willie Norton yìí ní òun fẹ́ kó nu ikọ̀ Leeds United. Ikọ̀ Leeds náà wò ta, ó sì wá ní òun ò ní tẹ̀lé wọn lọ. Kẹwàá ikọ̀ Leeds United ọ̀nà ẹgbàgbé o, wọ́n ní kò sọ̀rọ̀ ńbẹ̀, ìwọ Willie Norton yìí àní tẹ̀ kó nu ikọ̀ Leeds United. Láti bẹ̀ pàápàá ó dínú kọ́kọ́ lọ Brighton and Hove Albion. Ikọ̀ Brighton and Albion lánàá, wọ́n bí olùkọ́ni Roberto De Zerbi, wọ́n bí léèrè lánàá lórí ọ̀rọ̀ Moses Caicedo, ìpè kí ló lè yọ sí. Ó ní ẹgbàgbé ẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ́ o, òun ti gbàgbé lórí ọ̀rọ̀ Moses Caicedo, ó ti pẹ́tipẹ́, òun ti gbàgbé ẹ̀. Kódà òun ò kà mọ́ gábọ̀lù nìkan Brighton and Hove Albion mọ́, ó ní òun ò kà mọ́ o. Ó ní bẹ̀bẹ̀ ìṣílẹ̀ bẹ̀bẹ̀ ìsídìí ego nínà o. Ó ní Moses Caicedo bá kó nu kọ́kọ́ lọ Brighton, ó ní kò sí wàhálà àti ní àwọn tó lè jìrọ̀ fún Moses Caicedo. Ó ní ẹgbàgbé ẹ̀, Moses Caicedo máa lọ, kò sí wàhálà o. Ikọ̀ Brighton àwa dúró tàkà gbà dúró síbẹ̀ ni. Ó ní kódà ó sọ̀rọ̀ kan sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó yẹ pé nígboro àgbà ńlá yìí wọ́n tóbi gidi gan ni. Ó ní kódà kẹ́yà gbogbo agbábọ́ọ̀lù wa tán nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton and Albion, ó ní ẹ̀ lè ra ọkàn wa, ẹ̀ lè ka winning spirit wa lánàá. Tí olùkọ́ni Roberto De Zerbi tó sọ lára àtàná nìyẹn. Láti bẹ̀ pàápàá ó nínú ikọ̀ Manchester City, Kevin De Bruyne lánàá, ó tó ní pé ikọ̀ Man City wọ́n kojú kẹ́kọ̀ọ́ lọ Burnley. Kevin De Bruyne ó máa ṣe ìyàlẹ́nu fún àwọn olólùfẹ́ àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ Man City o. Ikọ̀ agbábọ́ọ̀lù ní ikọ̀ Man City ó ṣe nǹkan ìyàlẹ́nu fún láyà tàná. Ṣẹ́rí Kevin De Bruyne, iPhone tuntun, iPhone tuntun ló rà fún gbogbo agbábọ́ọ̀lù ní ikọ̀ Man City. iPhone 26, 26 iPhones òun ló rà fún agbábọ́ọ̀lù fún ikọ̀ Man City láyà tànà, nítorí pé wọ́n láǹfà, wọ́n gba ife ẹ̀yẹ UEFA Champions League, wọ́n gba FA Cup, wọ́n sì gba ife ẹ̀yẹ English Premier League. Ó ní inú òun dùn fún yín o, inú òun dùn kú ṣé báyìí nísìnyí máa mórí iṣẹ́ yá wa. Ó ní ṣe rí iPhone tuntun yìí, mo gbélé gbogbo yín lọ́wọ́ kẹ́ máa gbà á, kẹ́ máa fi sọ́run àgìjà, kẹ́ sì máa tẹ̀síwájú ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, nítorí pé àwọn gba treble ní gbogbo àgbáńlá yìí. Wọ́n ní ṣe rí iPhone yìí, ó wọ̀ ti £5,000, £5,000 ní iPhone ẹ̀yẹ kọ̀ọ̀kan yẹn òun ló wọ̀. Ẹ̀yin náà mú calculator, ẹ̀ mú gègé yín, ẹ̀ mú calculator, kẹ́ check sí náírà wa, kẹ́ mọ ibi tó bá jẹ́. Kevin De Bruyne ó ṣe dáadáa fún ikọ̀ Man City láyàtà náà. Ìwádìí bó ti wá ṣe dáadáa bóyá fún ọ ní nǹkan lánàá, ó tún wá túmọ̀ sí pé ó tún ní ìfarapa lánàá nígbà tí ikọ̀ Man City tí wọ́n kojú ikọ̀ Burnley ìyẹn lánàá, tí wọ́n náà ní àmì 3-0. Kevin De Bruyne ó máa ní ìfarapa o, àmọ́ àti àmọ́ ìgbà tí Kevin De Bruyne tí ó máa láǹfààní láti máa dé inú ikọ̀ Manchester City. Ikọ̀ Man City, ikọ̀ Man U òjé, ikọ̀ Man U ti gbà £12.9 million ìyẹn lọ́wọ́ ikọ̀ Fenerbahce lórí channel lórí Fred kókó darapọ̀ mọ́ ikọ̀ Fenerbahce. Fenerbahce wọ́n fẹ́ gbé ìyẹn Fred agbálẹ́gbọ̀ fún ikọ̀ Man U. Fred tí ikọ̀ Man U gbé ní ọdún 5 sẹ́yìn inú ikọ̀ Shakhtar Donetsk, £52 million wọ́n fi gbé nígbà yẹn. Àwọn láwùkúta wà yìí, £12.9 million wọ́n fi ra Fred. Ẹ̀ minus ẹ̀ kó nara wọn, kí ló kù? Ikọ̀ Man U wọ́n jèrè lórí Fred o, wọ́n pàdánù. 2018 òun ni wọ́n gbé Fred wọlé. Ikọ̀ Fenerbahce ti fẹ́ sanwó lórí Fred. Inú ikọ̀ Chelsea lánàá, ikọ̀ Chelsea sọ wọ́n ní Tyler Adams, wọ́n náà wọ́n ògbé mọ́ o. Ọ̀rọ̀ dàrú láàrin àwọn olólùfẹ́, láàrin bàbá, láàrin ikọ̀ Chelsea àti ikọ̀ Leeds United. Wọ́n ní sẹ́rí Tyler Adams yẹn tí ikọ̀ Chelsea ṣiṣẹ́ láti gba £20 million, láti ta ní 20, láti gbà ra wọn yẹn ní £20 million. Ó sì jẹ́ pé láyé àjẹtàmọ́tà náà ó ti ṣe first medical, ètò àyẹ̀wò ìlera alákọ̀ọ́kọ́ ìyẹn pẹ̀lú ikọ̀ Chelsea. Àmọ́ lọ́gbọ́n tí ikọ̀ Chelsea kọ́ kẹfìrí pé ikọ̀ Liverpool ẹ̀rọ pé Moisés Caicedo mọ́ wa lọ́wọ́, ẹ gbàgbé o, Caicedo yẹn àjọ máa gbé ni lọ́wọ́ lánàá. Ikọ̀ Chelsea wọn àwọn àti Moisés Caicedo wọ́n sọ̀rọ̀ lánàá. Caicedo sì sọ pé Chelsea lòun máa darapọ̀ mọ́. Kódà ó sọ fún ikọ̀ Liverpool, ẹ gbàgbé ẹ̀yin Liverpool, ẹ lè máa wọ́ọ̀kì lónú, ẹ lè máa wọ́ọ̀kì lónú lọ ní ikọ̀ Brighton yẹn, gbàgbé ẹ̀, inú ikọ̀ Chelsea lòun máa balẹ̀ sí. Tó jẹ́ kí wọ́n máa bọ́ lórí ikọ̀ Chelsea, wọ́n ní ìwọ náà lọ fọkàn balẹ̀, owó tí ikọ̀ Liverpool wá fún ikọ̀ Brighton yẹn, àwọn náà máa kó ìtọ́jú bẹ́ẹ̀ lọ́wọ́ tàbí ká má ṣe bíìdì yẹn ká fi gbé ẹ kó nu ikọ̀ Brighton. Bóyá ń lọ bá kọ́ta wà ní pé ikọ̀ Chelsea fẹ́ kówó mi lọ fún ikọ̀ Brighton lórí Moisés Caicedo yẹn ló fẹ́ Chelsea ẹ̀ máa jó ẹ̀ máa yọ pé Moisés Caicedo tẹ̀ ń kọrin fún láti ọjọ́ ìpè ìpadà darapọ̀ mọ́ yín tí ikọ̀ yẹn bá sanwó yẹn ní ìwà Romeo Lavia, ikọ̀ Chelsea náà fẹ́ san £55 million lórí Romeo Lavia nínú ikọ̀ Southampton. Oníbejì ní ikọ̀ Chelsea fẹ́ fi ṣe ní gbòòrò àgbáńlá yé lẹ́nìí nínú díje English Premier League eléyìí tó wáyé láyà tàná. Ikọ̀ Man City kò ń ṣèròyìn mọ́ wípé ọ̀nà ikọ̀ Burnley 3-0. Ṣẹ̀wárí èròjì Spanish La Liga, ikọ̀ kẹlẹ́ Almeria ó pàdánù mọ́ ikọ̀ Rayo Vallecano lọ́wọ́ 2-0 ni. Ṣẹ̀wárí ikọ̀ Sevilla ó pàdánù mọ́ lẹ́ni o, ikọ̀ kẹlẹ́ Valencia ló nà 2-1 ni. Ṣẹ̀wárí inú ilé French Ligue 1 láyà tànà, àmì ikọ̀ kan ní ikọ̀ kẹlẹ́ OGC Nice àti ikọ̀ Lille òun ni wọ́n gbá. Ṣẹ̀wárí lẹ́ni òde ní inú ìdíje English Premier League ní kọ́mọ́kọ́mọ́ ká tó máa kúrò lórí ètò láàárọ̀ tòní. Inú ìdíje English Premier League, àwọn olóṣù máa jẹ́ bá lóṣù máa wà sí iye lẹ́nìí. Ìdíje ife àgbáyé, Australia àti orílẹ̀-èdè Faransé wọ́n ń gbà máa òdodo lọ́wọ́ lákòótá wà yìí. Ilẹ̀ Gẹ̀ẹ́sì, aago 11:30 ló máa kojú orílẹ̀-èdè Colombia. Ṣẹ̀wárí inú ìdíje English Premier League, ìkọ́kọ́ lọ Arsenal, up Gunners, Gunners for life, ẹ̀yìn Kai Havertz ní gbòòrò àgbáńlá yé nìyẹn. Ikọ̀ Arsenal àti ikọ̀ bọ́ọ̀lù Nottingham Forest dédé aago 12:30 ni. Ṣẹ̀wárí ikọ̀ Bournemouth àti ikọ̀ bọ́ọ̀lù West Ham United dédé aago 3 ló máa kojú ara wọn. Ikọ̀ Brighton and Albion àti ikọ̀ Luton Town dédé aago 3 ló máa kojú ara wọn. Ikọ̀ Everton àti ikọ̀ Fulham, aago 3 náà ni. Ikọ̀ Sheffield United àti ikọ̀ Crystal Palace dédé aago 3, nígbà tí ikọ̀ Newcastle United àti ikọ̀ Aston Villa àkójọ àwọn ní aago 5:30 ló máa kojú ara wọn. Inú ìṣe Spanish La Liga tó máa wáyé ìyẹn lẹ́nìí, Real Sociedad àti Girona dédé aago 4 ló máa kojú ara wọn. Las Palmas àti ikọ̀ Real Mallorca máa kojú ara wọn dédé aago 6:30, nígbà tí ikọ̀ gbọ́dọ̀ Athletic Club, Athletic Bilbao akojú ikọ̀ Madrid ní dédé aago 8:30. Inú ìdíje French Ligue 1, ikọ̀ ọ̀gá Olympique Marseille àti ikọ̀ Reims akojú àwọn ní dédé aago 4. Ikọ̀ ọ̀rọ̀ PSG tí wọ́n ní Kylian Mbappe, ó ṣe káwá tó rí Neymar da Silva jìnnà lórí pápá, wọn ní Messi náà, wọ́n máa kojú ara wọn ní wọ́n máa kojú ikọ̀ Lorient ní dédé aago 8 ìyẹn lé ní òde ní lọ́la. Báwo ló ṣe máa wáyé nínú ìdíje English Premier League? Gbogbo wa láti mọ̀ pé ọ̀la ní ikọ̀ Liverpool àti ikọ̀ Chelsea máa kojú ara wọn ní pápá ìṣeré Stamford Bridge ìyẹn lọ́la dédé aago 4, aago 4.
Ọmọ àkójọ àwọn lọ́la inú ìdíje English Premier League. English Premier League lọ́la, dédé aago 2 ní ikọ̀ Brentford àti ikọ̀ Tottenham Hotspur tí wọ́n ní Harry Kane, wọ́n ní mọ́, nígbà tí ikọ̀ Brentford náà, wọ́n náà ní Ivan Toney, látàrí pé wọ́n ti fi òfin lé pé kò ní gbá bọ́ọ̀lù fún ikọ̀ Brighton, ikọ̀ Brentford láti sáà tó lọ, odidi oṣù 8 lọ́ fi lé. Ikọ̀ Chelsea, aago 4:30 ló máa kojú ikọ̀ Liverpool ní káwádìí Stamford Bridge. Inú de Spanish La Liga, Celta Vigo àti Osasuna, dédé aago 4 ni, nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Villarreal àti ikọ̀ bọ́ọ̀lù Real Betis, dédé aago 6:30 ni. Getafe àti ikọ̀ Barcelona, dédé aago 8:30 ni. French Ligue 1, Brest àti Lens, dédé aago 12 ni. Clermont àti Monaco, aago 2. Montpellier àti Les Havre, Nantes àti ikọ̀ Toulouse, dédé aago 2 ní gbogbo wọn fẹsẹ̀wọnsẹ̀ méjèèjì yẹn. Rennes àti Metz, dédé aago 4 kọjá ìṣẹ́jú 5. Ìgbà tí Strasbourg tí ikọ̀ Chelsea nípìn dókòwò tán níbẹ̀, wọn àti ikọ̀ Olympique Lyon, wọ́n máa kojú ara wọn ìyẹn lé ní òde ní. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn ìyẹn lé ní lórí ètò yín, ètò wa lórí Ẹgbà Sáwọn ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio. Àdúpẹ́ lọ́wọ́ yín, oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá fìfẹ́ jẹ́ náà, ẹ̀kọ́ àìbínú, ẹ ṣeun gangan ní gbogbo ẹni tẹ́ wà lórí Facebook yẹn, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjàkáyé Ọpẹ́yẹmí Rasheed Pascal, ó ní ọ̀wọ́n wò wá láti ìlú Ìlọrin, watching you from Ìlọrin, Kwara State. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹni tẹ́ wà lórí Facebook yẹn. Àbùdíntì olókun, àbùdíntì ọlọ́sàlágbọ́ Ọlọ́run ọba, Ọlọ́run tó máa fi ọ̀pọ̀ rọ́pò fún yín bí tí mo tẹ́ fi ń ra data lè tẹ́ fi ń wò wá ní ìkànnì Àlèyámọ̀yé TV, ojú yóò ní fọlágbọ́ Ọlọ́run ọba tiwa náà, ẹ wọn ní gbóhùn wa náà. Bẹ́ẹ̀ ṣe wo yẹn, ẹ máa bá wa share dáadáa, ẹ máa comment, ẹ máa like, ẹ gbà wálé lórí comment section, ẹ máa rí link YouTube wa náà bẹ́ẹ̀. Ẹ lọ sí YouTube page wa náà, ẹ lọ subscribe síbẹ̀ kẹ́ máa wo àwọn ètò wa ní àwòtúnwò. Orúkọ wọn báyìí ní ìjànà mọ̀ṣọ́ wọlé mọ̀ṣọ́ lórúkọ tèmi, SMD Sports. Kárí aláyọ̀, kápàdé láyọ̀, ká má di olódì ní ẹ̀wọ̀n mi ò ní fi ń ṣe wá sí lágbà Ọlọ́run ọba. Ó dàbọ̀.